Ayérayé, ìyìn rẹ, ìyìn rẹ, àdàgbàmọ́tẹ̀pá, ìyìn rẹ, ìyìn rẹ, ọ̀jìkanlùkanpa, ìyìn rẹ, ìyìn rẹ, akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, ìyìn rẹ ṣá ni yóò máa wà ní ẹnu mi títí ayérayé. Mo ní ìyìn rẹ ṣá ni yóò máa wà ní ọkàn mi títí ayérayé. Ọlọ́run mímọ́ tó lọ kọrin kése, arúgbó ọjọ́, àdàgbàmọ́tẹ̀pá, àdàgbàmọ́ pàrọ̀ oyè. Mo ní ìyìn rẹ, Jésù, ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu mi títí ayérayé. N ò lẹ́bọ àjírú, bẹ́ẹ̀ n ò lóògùn àjísà. Ìyìn rẹ nìkan ṣá ni yóò mọ̀ wà lẹ́nu mi, Ọlọ́run ìyanu. Mo ní o mọ̀ báṣẹ́ rẹ lọ nínú ayé mi. Kábíyá ò mọ̀mọ̀ sí, mo forí balẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni, bàbá, ìyìn rẹ náà ni ó mọ̀ wà lẹ́nu tèmi títí ayérayé. Bí mo jí lòórọ̀, ìyìn rẹ ni. Bí mo jí, bí mo tún ṣèbùdé gàdà tó di ọ̀sán, ìyìn rẹ ni. Nígbà ó bá tún di àṣálẹ́, ìyìn rẹ náà ni ó mọ̀ wà lẹ́nu tèmi títí ọjọ́ ayé mi gbogbo, nítorí n ò lẹ́bọ àjírú, bẹ́ẹ̀ n ò lóògùn àjísà. Ojú rẹ náà ni mò ń wò. Ìwọ nìkan náà ni mo sinmi lé. Ìwọ náà ni òkè tí mo sì fẹ̀yìntì. Nítorí ẹ̀ náà ní ṣe mọ́ ṣe kábíyèsí lójoojúmọ́ tí mo gbé ọ̀gá tí mo yìn ọ́. Bí mo ti máa ń sọ fún wa, gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi, tí ẹ ti wà lábẹ́ àkóso ohùn mi lénìí, ẹ jẹ́ á jọ máa yin Elédùmarè, ká jọ máa gbé ga. Nítorí pé ọpẹ́ náà ló béèrè lọ́wọ́ wa. Òun lèmi fi dé lénìí tí mo fi ń pé ìyìn rẹ ni yóò mọ̀ wà ní ẹnu mi títí ayérayé. Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti wá gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ò kọ́ mọ̀ tìyín náà ni. Ẹ sì mọ̀ tí n bá ti dé báyìí ẹ ní àyájọ́ ọjọ́ tàwa yìí. Èmi àti àwọn gbajúgbajà, àwọn oníṣòwò pàtàkì náà làjọ máa ń wá. Oníṣòwò pàtàkì tá jọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tí àsìkò bá tó, ẹ ó rí ojú wọn. Ọ̀rọ̀ tá fi gbára wa níyànjú lénìí, òun ni mo pe àkórí ẹ̀ ní mọ́fìnú wénú. Ọ̀rẹ́ mi, mọ́fìnú wénú. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lé àárọ̀ ẹ̀ní tá jọ fẹ́ sọ̀rọ̀, ẹ mọ́fìnú wénú, kí ẹ mọ́ bá jẹ́wọ́. Bí àwọn bàbá mi ṣe sọ nù, wọ́n á ní mọ́fìnú wénú kó mọ́ bá jẹ́wọ́. Gbogbo àwọn èèyàn tó rò pé wọ́n fẹ́ràn rẹ, ó ṣe é ṣe kó jẹ́ gbogbo wọn pátá ni ò tí ẹ fẹ́ ọ bó o bá yẹ́yìn ẹsẹ̀ padà. Bí ìwọ àti èèyàn bá jọ ń jẹ, inú rẹ báyìí náà ni kó mọ̀. Má tún mọnú onínú fún un. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ pé, "Ah, mo jẹ́rìí ọ̀rẹ́ mi. Ah, mo jẹ́rìí ọ̀rẹ́ mi. Eh? Ah, mo jẹ́rìí àǹtí mi. Ah, mo jẹ́rìí àbúrò mi." Èèyàn ò sì ṣe é jẹ́rìí. Àwọn èèyàn tí ẹ̀ máa ń sọ̀rọ̀ kan wá pé change òun nìkan náà ni tó dúró dédé nínú ayé ọmọ ẹ̀dá. Wọ́n á ní change is constant. Ẹni tí ẹ jọ ń jẹ, tí ẹ jọ ń mu lénìí, ó lè pajúdà lọ́la kó sì wá di ọ̀tá rẹ, ọ̀tá rẹ hánhán tó wàá máa pé, ẹ gbà mí, kí ni ìṣẹ̀lẹ̀? Ó wàá bẹ̀rẹ̀ sí ní ṣàlẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé mo ṣe lágbájá ni? Ṣé mo ṣe tàmẹ̀dù ni? Kí ni mo wá ṣe fún? Ẹ sì bá ń wò ó, ẹ sì rà mí kalẹ̀. Bí èèyàn ṣe rí nù. Ìwọ ni kó mọ́ finú wénú, kó mọ́ bá jẹ́wọ́.
Gbára lé èèyàn jù, ó sì gbé gbogbo ara rẹ lọ́lọ́run. Bánú sọ, kó mọ̀ bá èèyàn sọ. Ẹ jọ̀ọ́ ẹ ní gbogbo ibi tí ẹ wà, tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrọ̀ ẹní, òun náà ni pé ẹ má jẹ́ ká fi inú wénú. Nítorí àwọn bàbá mi bọ̀ wọ́n ní inú jìn, ó ju ọ̀run. Wọ́n ní inú ìbá ṣe é ṣí báyìí, àbáríkún àṣebí. Ṣùgbọ́n Elédùmarè wọ́n ti fi ìyẹn, wọ́n ti fi jù wá lọ. Ẹni tí ẹ jọ jókòó, tí ẹ jọ ń sọ̀rọ̀, tí ẹ jọ ń rẹ́rìn-ín kéékèèké, tí ẹ jọ ń dáwọ́ lura yín, ó ò mọrú èrò tó ń rò lọ́kàn sí ọ. Nítorí ìdí èyí ni ìwọ fúnra rẹ ṣe máa ṣe kíni tó súnra kì, tó ò ní finú wénú. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni mo ti sọ fún wa. Ṣùgbọ́n jẹ́ kí n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó, kí n sì fi ijó, kí n fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tá a bá fi máa dé, ẹ wàá gbọ́, ẹ gbọ́ wìnrìnwìnrìn lénìí. Ìyá Rọ́mọkẹ́, ẹ rà ṣe nǹkan kan fún mi. Ẹ̀rọ bá mi pé ìyá Ṣúkúrà kẹ́ ní ká jọ wá ṣe ètò tèní kó dùn kó lárinrin. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo tí ń bá fi máa padà dé. Èmi àti àlejò mi pàtàkì, àwọn oníṣòwò pàtàkì ilẹ̀ yìí, ọ̀kan gbòógì lára wọn náà lájọ máa padà dé. Wọ́n sì wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá ń digbí. Àlejò mi, káàbọ̀, ṣe dáadáa lẹ dé?
Àdúpẹ́, ẹ kú ojúmọ́.
Ẹ ǹlẹ́, gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́, Olúwa ṣeun.
Ó ga, mo ti rí gọ̀bì gọ̀bì tẹ́ ẹ gọ̀ sí apá ibí.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ǹlẹ́, irú fìlà tẹ́ dé yìí, kí ni orúkọ tí wọ́n máa ń pè ní ilẹ̀ Yorùbá?
Nǹkan tí à ń pè ní sányán ni.
Sányán.
Bẹ́ẹ̀ni.
Aṣọ Aṣọ òkè ní sányán.
Aṣọ òkè. Bẹ́ẹ̀ni. Àwọn tó wà ní, àwọn kan ń pè ní aṣọ òkè. Àwọn kan ń pè ní òfì.
Àwọn kan ń pè ní òfì.
Òfì.
A mọ̀ sọ gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
Mo kàn sáré lọ síbi apá ibẹ̀ nítorí mo rí bẹ́ẹ̀ ṣe gẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. Ẹ̀yin ará ilé, ti rí ojú àlejò tèmi. Ẹ sì ti rí pé ọmọ Yorùbá àtàtà náà ni àwọn eléyìí. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ayọ̀dèjì Ọlátúbọ̀sún Olúwaṣeun. Ará Ìbàdàn tó ń gbé ìlú Abẹ́òkúta.
Ará Ìbàdàn tí ń gbé ìlú Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a sì tún mọ̀ yín sí orúkọ kan tó yàtọ̀ sí gbogbo orúkọ tẹ́ ẹ dá kalẹ̀ yìí o.
Eléyìí ni orúkọ ilé iṣẹ́ ni tí à ń pè ní Expressional Afro Designs tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta, Ogun State, Nigeria.
Expressional Afro Design yẹn La mọ̀ yín sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àdúpẹ́.
Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Iṣẹ́ tí à ń ṣe pàápàá ni iṣẹ́ aṣọ àdìrẹ.
Iṣẹ́ aṣọ àdìrẹ.
Aṣọ àdìrẹ láti ṣe láti ìbẹ̀rẹ̀ dópin. Bí a ti ń ṣe, bí a ti ń lò, bẹ́ẹ̀ náà là ń rán sí oríṣìíríṣìí,
Oríṣìíríṣìí nǹkan tó bá wù yín, style tó wù yín, àrà tó wù yín.
oríṣìíríṣìí eléyìí tí eléyìí ń pè ní style, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, àrà oríṣìíríṣìí àrà tó ń bá ìgbà mu, tó dẹ̀ ń bá àsìkò mu.
Lẹ ń fi Òun lẹ ń fi iṣẹ́ àdìrẹ ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A sì máa lọ túṣu dé sàlẹ̀ kòkò.
Kòkò. Ẹ ṣeun, olóòtú.
Iṣẹ́ aṣọ àdìrẹ. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ wá nílé ní tẹ darapọ̀ mọ́ wa. Tẹ́ ẹ fẹ́ mọ bí wọ́n ṣe ń ṣe àdìrẹ, ẹ̀ lé ní lẹ́ẹ̀mù. Ẹ̀yin ṣà ṣe kí ni ẹ̀rọ àwọn nǹkan fìdílé kẹ́ fẹ̀yìntì. Ká jọ tún jẹ ìgbádùn ètò tèní kó dùn kó lárinrin. Àlejò mi, ẹ ní iṣẹ́ àdìrẹ ni ẹ̀yin ń ṣe.
Olóòtú. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ ṣe báyìí. Ẹ ní àǹfààní láti ka àwọn ìwé bí mélòó?
A dúpẹ́ lọ́wọ́ Olúwa. A lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. A dẹ̀ lọ ilé tí girama. Pàápàá a tẹ̀síwájú láti kàwé ní ilé ẹ̀kọ́ Federal College of Education tó wà ní Òṣìẹ̀lẹ̀ ní Abẹ́òkúta. Lẹ́yìn ìgbà tí a parí, a tẹ̀síwájú sí Ilé Ifẹ̀ to study, láti ka ìwé Fine and Applied Art Education.
From Ife. Nígbà tá a parí 2010, a tẹ̀síwájú to have ìpele tó kàn tí olóyìnbo ń pè ní master's degree in fine art with specialization in textile.
Master's degree.
And
Ẹ ní sùúrù, ẹ mọ́ dà pọ̀. Specialization in textile, kí ni wọ́n máa ń pè báun? Kaftan Television Yorùbá ni a gbọ́ èdè ìbò.
Well, ní ìpele tí à ń pè ní master tó tẹ̀lé degree.
Ẹ kàwé, ẹ gboyè sí i.
Yeah, ni. Ẹhẹn, a ní oríṣiríṣi aspect. Àwọn tí ó ń kun canvas wà, tàbí à ń pè ní painter. Àwọn tó ń mọ ère wà, àwọn tó ń mọ ìkòkò wà. Bẹ́ẹ̀ ni a ní àwọn tí ó ń ṣe aṣọ.
Tó ń ṣe aṣọ lọ́ṣọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, eléyìí tí à ń pè ní textile.
Textile.
So eléyìí ni èmi yàn láàyò ní ilé ìwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, tá dẹ̀ ti parí nínú ẹ̀.
Ó túmọ̀ sí pé ẹ tún wá lọ ka ìwé sí láti mọ̀ nípa ṣíṣe aṣọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àti láti ṣe lọ́ṣọ̀ọ́.
Àti láti ṣe aṣọ lọ́ṣọ̀ọ́.
Lọ́ṣọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Ṣé ilé ìwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ ti wá yan ṣíṣe àdìrẹ láàyò?
Láti ilé ìwé College of Education láti bẹ̀rẹ̀. Nítorí pé fine art ni a ṣe. Ṣùgbọ́n ní alákọ̀ọ́bẹ̀rẹ̀, part one àti tó tẹ̀lé, a máa ṣe gbogbo iṣẹ́. Ṣùgbọ́n tí a bá ti dé ìpele kẹta, wọ́n fún wa ní oore ọ̀fẹ́ láti mú ibi tí a fẹ́ yàn láàyò, eléyìí tí wọ́n ń pè ní specialization.
Èyí tí ẹ bá fẹ́ dúró sí.
So ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀. Ìyẹn ní ìlú Abẹ́òkúta láti mọ̀ nípa aṣọ, oríṣiríṣi aṣọ, àti àdìrẹ àti òfì àti oríṣiríṣi àti damask. So ibẹ̀ láti bẹ̀rẹ̀. So ìgbà tí, but ìyẹn jẹ́ College of Education. So ìgbà tí a wá, tí mo lọ sí Ifẹ̀, mo ṣe education ni. But education yẹn tó jẹ́ major, a ní láti minor ní Department of Fine Arts. So ibẹ̀ yẹn náà, textile tó jẹ́ aṣọ náà lọ́ṣọ̀ọ́,
Ibẹ̀ náà lẹ tún lọ yà sí.
Yà sí. So kí n tó wá padà lọ láti wá lọ ṣe textile yẹn proper as double major.
Nígbà tí ẹ ní àwọn ìwé tó pọ̀ tó pọ̀ tó báyẹn, kí lẹ wá ṣe bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ iṣẹ́ ṣíṣe aṣọ?
Láti ìgbà tí mo ti wà ní ilé ìwé eléyìí tí à ń pè ní College of Education, ilé àwọn olùkọ́ni, ni mo ti rí pé, tí mo wo, ó ní ọjọ́ kan tí a lọ sí ibi tí à ń pè ní main hall. Gbogbo àwọn tó wà ní set kan ló máa ń ṣe general course. Mo wá rí pé gbogbo wa kàn rí bákan náà. You know, everybody wọ́n kàn ń wọ ẹ̀wù àti ṣòkòtò. And a ní àṣà, a ní ìṣe tí àwọn ọmọ òde òní tí a ò yà sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn ló fẹ́ wọ jean, ó dáa. Gbogbo èèyàn ló fẹ́ wọ oríṣiríṣi. Ṣùgbọ́n àwa ní ohun tó jẹ́ àdìrẹ, tó jẹ́ iṣẹ́ ọwọ́ tiwa, tó jẹ́ tiwa-tiwa.
Bẹ́ẹ̀ni.
So mo wá wò pé okay, nígbà tí gbogbo wa rí bákan náà, kò yẹ ká rí bákan náà. Nítorí pé tí a bá rí bí Ọlọ́run ṣe dá ayé pàápàá, gbogbo wa rí bákan náà.
Bẹ́ẹ̀ni.
So now, mo wá ní láti jókòó pé okay, báwo ni mo ṣe fẹ́ bring idea yìí, nǹkan tí mo ti ń rò, báwo ni mo ṣe fẹ́ So ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ láti ẹyọ kọ̀ọ̀kan sí èkejì.
Fẹ́ gbé síta.
So a dẹ̀ dúpẹ́ pé Olúwa rán wa lọ́wọ́ títí di òní.
Láti ilé ìwé àwọn olùkọ́ni, àwọn tó ń kọ́ olùkọ́ni.
Olùkọ́ni, Bẹ́ẹ̀ni.
Níbẹ̀ lẹ ti jókòó tẹ ti wò pé ẹ̀yin náà lè gbé àṣà Ìwà lárugẹ nípa aṣọ wíwọ̀.
Bẹ̀rẹ̀. yìí lárugẹ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti wà ní irú ipò tí yín yìí ní àwọn ìgbà kan tí wọ́n sì ṣújà pé ká gbé àṣà wa lárugẹ o. Kọ́ ṣà máa di kóòtù, kọ́ mọ́ di kóòtù náà ni. Ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe.
A dúpẹ́.
Ó túmọ̀ sí pé ẹ̀yin nífẹ̀ẹ́ àṣà àti ìṣe ilẹ̀ wa dénúdénú.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀ bóyá ẹ tiẹ̀ ní kúkúrú, bóyá ẹ lè ṣàkàwé ohun tí àti àwọn nǹkan tí à ń pè ní àṣà àti ìṣe agbègbè kan.
Bẹ́ẹ̀ni.
Ó pọ̀, ṣùgbọ́n wọ́n kàn mẹ́nu bà pérénte nínú ẹ̀.
Díẹ̀.
Ara nǹkan tí à ń pè ní àṣà àti ìṣe ni èdè. Èdè wa, oríṣiríṣi ìlú ló dẹ̀ ní èdè titi ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó pé oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹ̀kejì ní ẹ̀sìn. Ẹ̀sìn tí à ń sìn, ó pé oríṣiríṣi.
Òun náà pé oríṣiríṣi.
Torí olóyìnbo, they call it cultural belief. Nǹkan tó so èèyàn méjì àbí mẹ́ta pọ̀.
Papọ̀.
A ó rí pé àṣà yìí Bẹ́ẹ̀ ni, àṣà yìí, tí a bá tún wo oúnjẹ jíjẹ, ó jẹ́ ohun tó jẹ́ àṣà tó jẹ́ ti àwọn ènìyàn kan tó mú wọn yàtọ̀ sí ìkejì.
tí wọ́n sì ní ìgbàgbọ́ nínú ẹ̀.
Aṣọ wíwọ̀ ó jẹ́ àṣà àti oríṣiríṣi bẹ́ẹ̀, ìlà kíkọ, àwọn ohun àlùmọ́nì oríṣiríṣi, ó is wide.
Lára àṣà. Ó wide, ó fẹ̀ gan.
Is very very wide. Bẹ́ẹ̀ ni. So oríṣiríṣi ọ̀nà ni ó wà. Bẹ́ẹ̀ báwọn míì ṣe ń ṣe ní ìlú tiwọn, ó yàtọ̀ sí bí àwọn kan ṣe ń ṣe ní ìlú tiwọn. Tá bá wò, even nílé ẹnì kọ̀ọ̀kan wa, a ní àṣà àti ìṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlòmíì tó bá jí láàárọ̀, àdúrà máa kọ́ gbà. Àwọn míì, aago 6 wọ́n ti ti géètì ilé wọn. Níbòmíì dẹ̀ rèé, aago 9. So àṣà àti ìṣe ó pé oríṣiríṣi, ó pín sí ọ̀nà tó pọ̀. Ṣùgbọ́n àwọn tó ṣe pàtàkì, tó ṣe kókó ni èdè, ẹ̀sìn, ìmúra, oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun nítorí pé tí ẹ bá wa fọ́ sí wẹ́wẹ́ èdè, ẹ̀sìn, ìmúra, oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ takuntakun. A fẹ́ lọ dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ ká fi rajó díẹ̀. Ẹ jẹ́ n sọ pé bóyá àlejò mi ní fọ́nrán àwo orin kan tí ẹ fẹ́ ká lọ fi ẹsẹ̀ rajó nílé.
Ah, bẹ́ẹ̀ni. Mo ní rántí orin Eégún Mọ́gàjí, Bàbá Gani Àgbà, Àyìnlá Ọmọwúrà.
Ṣé a sì wá rí fọ́nrán ẹ̀? Tá ò rè wò.
Àfi ká rí.
Àfi ká rí.
Àfi ká rí.
Kí ni àkórí eléyìí tẹ fẹ́ ká rí?
Well, oríṣiríṣi ló wà, ṣùgbọ́n eléyìí tẹ bá ti ní.
Èyí tó bá ti wà
Ẹ̀hẹn, so.
Ẹ já gbìyànjú nílé agodo ká wò bóyá a máa rí orin Bàbá Gani Àgbà, Àyìnlá Ọmọwúrà, ká fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, èmi àti àlejò mi á wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi pẹ̀lú àlejò mi a jọ ń jíròrò, à ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ tàwa. Lélè tí aṣọ wíwọ̀ tó sì jẹ́ ọ̀kan gbòógì nínú ẹ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Olóòtú, ẹ ṣé.
Ẹ ǹlẹ́, mo sì ṣe yín ní àlejò. Ẹ ń tijú ni.
Ẹ ṣé, a dúpẹ́.
Ó dáa. À ń sọ̀rọ̀ lọ nípa kí ni à ń pè ní àṣà àti ìṣe agbègbè kan àbí ìlú ibì kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ti sọ èyí tó pọ̀ nítorí pé ẹ ti ẹ̀ tú iṣu dé ìsàlẹ̀ kòkò. Ẹ sọ àwọn nǹkan tí a lè máa pè ní àṣà tó lè mú ká sọ pé àṣà ibì kan léleyìí o, eléyìí kì í ṣe àṣà ibì kan o. Ẹ sọ pé aṣọ wíwọ̀ wà níbẹ̀, oúnjẹ jíjẹ, ìsọ̀rọ̀ sí, ìlà ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àlejò mi, ní tí ẹ̀yin tí wá bí yan iṣẹ́ aṣọ àdìrẹ ṣíṣe láàyò títí di àsìkò yìí, kí ni àwọn nǹkan tí ẹ ti rí tó tún wá ti dàbí ìrírí fún yín nípa iṣẹ́ yìí, bóyá tó jẹ́ kí ẹ tún fẹ́ràn ẹ̀ sí ni o, tàbí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ?
Ẹ ṣé olóòtú. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ àdìrẹ yìí, mo ní ìgbàgbọ́ ni pé ó ní prospect. Gẹ́gẹ́ bí olóyìn.
Pé a yọrí sí dáadáa.
And bí a ti ń lọ ní ẹ̀ẹ̀kan, bẹ́ẹ̀ ṣe ń gbẹ́sẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan, mo rí pé àǹfààní yanturu Ló wà lẹ́yìn ẹ̀. Nítorí iṣẹ́ àdìrẹ yìí ti fún wa ní, ó ti fún mi ní àǹfààní pàápàá láti rin àwọn ìrìnàjò kan tó dẹ̀ jẹ́ pé kò bá má ti ṣe é ṣe láì ṣe pé iṣẹ́ àdìrẹ yìí, pàápàá jùlọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ti rí ohun tó ṣe gbáǹkọ́gbì ṣe Ní ṣe pàápàá ó ti fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ kí a sa ipá tiwa láti dá iṣẹ́ sílẹ̀ fún àwọn ẹlòmíràn, Eléyìí tí à ń pè ní employment opportunities.
Gbáǹkọ́gbì gbẹ̀dẹ̀gbámú. Àwọn èèyàn.
Ó dẹ̀ ti ràn wá lọ́wọ́ láti jẹ́ kí ètò ọrọ̀ ajé wa kó wú gọ́gọ́ sí i láàárín àti obìnrin àti ọkùnrin àti ọmọdé àti àgbà.
Àtàgbà.
So ó jẹ́ nǹkan tí ó wúni lórí púpọ̀ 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 púpọ̀, torí àǹfààní púpọ̀ ló wà nínú ẹ̀.
Nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé lóòtú.
Iṣẹ́ àdìrẹ tẹ̀ ń ṣe yìí, ṣé ẹ̀yin ní tó bí ọmọọṣẹ́ mélòó tí ń bá yín ṣiṣẹ́?
Ok, ọ̀nà méjì ni ọmọọṣẹ́ wà. Now, a ní àwọn ọmọ tó ń ṣiṣẹ́ because a ní studio. Now, a dẹ̀ ní factory. Studio níbi tí wọ́n ti ń ṣe àdìrẹ.
Ibi tí wọ́n ti ń gbogbo Ẹ̀ lẹ́sì sọ fún wa.
Tí wọ́n ti ń rẹ́. Ẹ̀hẹ̀n, ibi tí wọ́n ti ń rán ó yàtọ̀ sí ibi tí wọ́n ti ń rẹ́, nítorí the environment, agbègbè, because àrò àti mú and so ó ní. So níbi tí a ti ń rẹ́ aṣọ, a sì ní àwọn òṣìṣẹ́ tó 10, àti obìnrin àti ọkùnrin. Now, níbi tí a ti ń rán, àjùmọ̀ 14.
Níbi tí ẹ ti ń rán.
Yes, a ní a tó 14, 14 àwọn tó ń gba owó oṣù. Bẹ́ẹ̀ ni a ní àwọn mẹ́rin lọ́wọ́ báyìí tí wọ́n ń kọ́ iṣẹ́ láti
Báwọn náà ṣe lè máa rán.
Bẹ́ẹ̀ ni, láti lè máa mọ bó ṣe ń ṣe é. Níbi tí wọ́n ti tá ti ń rẹ́ aṣọ náà, a ní àwọn tó ń kọ́ èèyàn náà níbẹ̀. A ní àwọn míì bíi àwọn ọmọ tó wá ṣe IT from school, then àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ mọ méjèèjì, ok, bọ́n ṣe ń rẹ́, bọ́n ṣe ń Bọ́n ṣe ń so bẹ́ẹ̀ náà la ní àwọn èèyàn káàkiri that àwọn wà ní category àwọn tó máa ń tà, àwọn míì wọ́n á rà, wọ́n á tún tà.
Bọ́n ṣe ń rán.
So bí ó ṣe wọnú ara wọn nìyẹn.
N tẹ́ ń ṣàlàyé fún wa ní pé àwọn tí Ọlọ́run ti fún yín láǹfààní láti lè gbà síṣẹ́ báyìí, wọ́n pọ̀ rẹpẹtẹ.
Nípa oore ọ̀fẹ́ Olúwa.
Wọ́n ń lọ bí 30 ní gbogbo àwọn tí ẹ ti sọ kalẹ̀ yìí.
24. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ àdìrẹ tí ẹ̀ ń ṣe yìí, kí ni àwọn nǹkan tó dàbí àdojúkọ nídìí ẹ̀? Bóyá àwọn nǹkan tó máa ń fún yín ní, àwọn olóyìnbo á pé tough time àbí nǹkan nídìí iṣẹ́ yìí. Ẹ sì máa kọ́ wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ṣùgbọ́n màá jẹ́ kí ìyẹn di abala kẹta lẹ́yìn ìgbà tá a bá lọ sílé agbára tá a bá dé. Kí ni àwọn nǹkan tó lè dàbí àdojúkọ díẹ̀ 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 tó máa ń fún yín ní
Ẹ ṣé olóòtú.
wàhálà díẹ̀ díẹ̀ nídìí iṣẹ́ yìí?
Ẹ ṣé olóòtú, a máa rí yín bá.
Yes.
Àwọn ìdojúkọ kọ̀ọ̀kan ni a máa ń bá pàdé ní àwọn àsìkò kọ̀ọ̀kan.
Ẹ ṣé àwọ̀.
Pàápàá eléyìí tí wọ́n ń pè ní availability of raw materials.
Irú àwọn raw materials.
Now, aṣọ fúnra ẹ̀, the plain material fúnra ẹ̀, aṣọ tí a fẹ́ rẹ́, nígbà míì ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń gbé wá láti òkè òkun. Though àwa náà ní àwọn tó ń ṣe ní Kaduna, some ní Kano, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń gbé wá láti ọ̀hún yẹn.
Níbí Òkè òkun.
Àti pé owó yẹn ti máa ń wọ́n jù.
Tí máa ń wọ́n jù.
Àti aṣọ àti aró pàápàá, àwọn nǹkan méjì yẹn, ó máa ń jẹ́ kí aṣọ kó wọ́n nígbà míì. Ó dẹ̀ máa ń fa ìfàsẹ́yìn. Ẹ̀ẹ̀kejì ni títa àwọn the foreign material.
It's one of the major challenge.
Àwọn aṣọ tí ẹ ti tán kó wá látòkè
Especially from China, from Japan. Now, ó ní àwọn aṣọ tó ń pè ní àdìrẹ. They bring in those, wọ́n máa ń kó àwọn aṣọ yẹn wọlé gẹ́gẹ́ bí àdìrẹ, ṣùgbọ́n kò ń ṣe àdìrẹ. Nǹkan tó máa ń ṣe ni pé the pattern àdìrẹ, this is a pattern which we call motif. They have some, they transfer it.
Ẹ mà ti ń ṣèbò.
Ẹ má bínú, olóòtú, ẹ kó lè bá yé wa ni. Ẹ wọ́n máa ń fi àwọn bátánì sí ara aṣọ, so wọ́n á tà fún wa ní owó, wọ́n á tà á sílùú ní owó tó kéré.
Ó ti ń yé wa.
So tí ẹlòmíì bá wá raṣọ,
Ra yẹn, á ní a ṣe bí kíní.
Ah, so a ní, ah, eléyìí ò ń ṣe aṣọ gidi, eléyìí ò ń ṣe aṣọ tó ní míì, eléyìí ò ń ṣe. So but a mọ̀ pé gbogbo ẹ̀ máa tó níyànjú. So èkejì, ẹ̀kẹta ní iná. Iná ṣe pàtàkì, ó ṣe kókó pàápàá níbi tí a ti máa ṣiṣẹ́.
Ẹ ti máa ṣiṣẹ́.
Eléyìí tó tún dàbí rẹ̀.
Iná, kí ni àwọn nǹkan tẹ máa ń fi iná ṣe?
A máa fi iná lọṣọ, a máa fi iná, finishing. Light is very very important there. Now, ní ibi tí a ti ń rẹ aṣọ bákan náà, a máa rí i pé a nídìí ọwọ́, but àwọn èèyàn ò fẹ́ yà sí di iṣẹ́ yìí, especially to take the pain there láti kọ́, because gbogbo àwọn ọmọ tó ń wá láti ilé ẹ̀kọ́ gíga, some of them, àwọn míì wọ́n á kàn wá, "Ah, ọ̀gá wa ti kọ́ wa," ẹlòmíì lè má rí mọ́. So, and at the end of the day, òun ti ṣe IT, òun ti ṣe CWES, Láì tí mọ̀ kankan.
Kò sí mọ nǹkan kan.
In fact, àwọn míì tó wá tán ní àwọn ti wà ní the last year ní ilé ẹ̀kọ́, just for them to spend one month, you discover that
Wọn ò mọ nǹkan kan.
But ṣùgbọ́n a mọ̀ pé with time, though we are, àti a lè fi tipátipá mú wọn. À ṣe léyìí tọ́lọ́run bá ràn wá lọ́wọ́ láti ṣe fún ẹni tó bá fẹ́ fi tinútinú Ẹ̀hẹ́n, nítorí pé it is passion that comes first.
Tinú kọ́ iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ni.
So where there is passion, ọ̀nà wà ńbẹ̀.
Ó ní ṣe pẹ̀lú kéèyàn kọ́kọ́ nífẹ̀ẹ́ sí nǹkan yẹn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó fẹ́ ṣe pé kíní kì í pé wọ́n á force mi ṣe, mo really nífẹ̀ẹ́ ni.
Nǹkan tó fẹ́ ṣe. Nífẹ̀ẹ́ sí. Iṣẹ́ tí ẹ wá lọ kọ́, tẹ lọ fi kẹ́kọ̀ọ́ gboyè ti masters yẹn. Ṣé torí pé ẹ ti wò ó pé ẹ ti yà sọ́nà àdìrẹ ló jẹ́ kí ẹ kúkú wá wò pé okay, jẹ́ kí n tún lọ ṣe kíní nídìí clothing and gbogbo ẹ̀?
Nítorí ẹ̀ ni. Ṣùgbọ́n the art lápapọ̀ is so wide.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé pẹ̀lú technology and advancement, a rí pé àwọn ìtẹ̀síwájú kan gbọ́dọ̀ wà tó gbọ́dọ̀ bá bí a ti ń ṣe tẹ́lẹ̀.
Gbọ́dọ̀ yàtọ̀.
Ẹ̀hẹ́n, ó gbọ́dọ̀ ju bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ.
Wọ́n ní ó gbọ́dọ̀ yàtọ̀ sí kó tún dá sí.
So that ó máa jẹ́ kí àwọn àti ọ̀dọ́, torí ẹ máa rí pé àdìrẹ àwọn àgbàlagbà ló máa ń wọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí ọ̀dọ́, torí tí àwọn ọ̀dọ́ wa nísìnyí tí kò bá wọ̀, aṣọ náà máa parun láìpẹ́.
Á parun.
Ṣùgbọ́n ọ̀nà wo la lè gbà láti jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n ṣíjú sí àdìrẹ? So a ní láti lọ sí ilé ìwé sí. Okay, a ti ṣe aṣọ tán, a ti ṣe conventional. Now let us pour the heart, because a rí pé art inú aṣọ gangan ni àwọn èèyàn fẹ́ rà, not ordinary fabrics, not ordinary textile. So ibẹ̀ láti wá máa wò pé okay, báwo la ṣe lè a ti ṣe aṣọ yìí báyìí ní fún bí ọdún bíi mélòó sẹ́yìn, báwo lẹ tún lè tún ṣe, Kí ni àwọn nǹkan tí a lè lò láti jẹ́ kí iṣẹ́ wa for the next generation that are coming?
Báwo la ṣe tún lè tún jẹ́ kó tún dáa sí?
So ìyẹn ló fà á that wà like, okay, ẹ jẹ́ ká lọ, torí tá a bá fẹ́ ṣe ní fún àpẹẹrẹ, tàbí ẹni tó ń ṣe textile ní ìlú Ilé Ifẹ̀, fine art department, ó máa kọ́ ẹ̀kọ́ míì, ó máa kọ́ ẹ̀kọ́ even ní religion, ó máa kọ́ ẹ̀kọ́ ní health.
Àlejò mi, àlejò mi, ọ̀rọ̀ yín ó ń yé wa.
Mo sì ń mú ẹyọ kan yìí dání nínú ẹ̀ léyìí tó jẹ́ pé ó ṣe pàtàkì gbogbo nǹkan tí a bá ń ṣe. Nítorí bẹ́ẹ̀ ṣe ń sọ náà ni pé nǹkan tó dáa ni nǹkan tí èèyàn bá ń ṣe, kí èèyàn tún wá ìmọ̀ mọ̀ bí mo sì ṣe máa ń sọ lójoojúmọ́. A fẹ́ dé òkè lọ́hùn ká lọ fẹsẹ̀ rájò ẹ̀ tí wá fún wa ní orin kan, àsìkò wa ti sáré.
Ẹ bá mi wá Yusuf Ọlátúnjí.
Ẹ̀yin àti àwọn bàá mi yìí, Yusuf Ọlátúnjí, bàbá tún rí ni o, bàbá ti rí.
A rí.
Wọ́n ní ká lè fi orin bá mi Yusuf Ọlátúnjí ká fi fẹsẹ̀ rájò. Ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀, ẹ sì máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ètò lẹ́ni. Ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Níbi àti àlejò mi àjọ ń jíròrò ẹ̀, à ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n sì ń dá wa lẹ́kọ̀ọ́ ní ọ̀nà tó pọ̀ nípa àṣà àti ìṣe, pàápàá jùlọ nípa aṣọ wíwọ̀ ní ilẹ̀ tá wà yìí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú.
Ẹ ǹlẹ́.
Ẹ dúpẹ́.
Ẹ ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nítorí pé èmi gan etí mi ti ń ṣí sí oríṣiríṣi àwọn nǹkan tí a ti gbàgbé. Ẹ ń gbìyànjú láti máa sọ àwọn ọ̀rọ̀ kan kó tó di pé a lọ sókè lọ́hùn lọ fi ẹsẹ̀ rájò. Ṣé ọ̀rọ̀ náà ṣì kù àbí ká tún lọ sí apá ibòmíì?
Ẹ ṣé olóòtú. Àkójọpọ̀ ẹ̀ ni wípé àti lọ sí ilé ìwé ní láti mọ̀ sí, nítorí education, ẹ̀kọ́ kíkọ́ láti ọjọ́ tí a bá ti bí ni dìjọ́ tí èèyàn máa wọ káàlẹ̀ sùn ní ẹ̀kọ́. So kò sí òpin fún un láti mọ̀.
Ẹ̀kọ́.
Tá a bá ń ṣe báyìí lónìí, a tún lè ṣe báyìí lọ́la.
Lọ́la.
A lè bá ìjákulẹ̀ pàdé. Bẹ́ẹ̀ a dẹ̀ tún lè improve ẹ̀. Nǹkan tí olóyìnbo ń pè ní creativity ni pé it's either you modify nǹkan tó ti wà tẹ́lẹ̀ or you make something new. So tó bá jẹ́ pé báyìí náà ṣe ń ṣe báyìí tẹ́lẹ̀, torí ayé ń yí padà ni.
Bẹ́ẹ̀ni.
Pàápàá àwọn aṣọ míì tó jẹ́ pé bóyá bí wákàtí 6 náà fi máa ṣe tẹ́lẹ̀, a gbọ́dọ̀ wo ọ̀nà tí a fi lè ṣe tó lè wà faster, tí ó sì máa jẹ́ kí gbogbo èèyàn àti aláwọ̀ dúdú àti aláwọ̀ funfun àti ọmọdé àti àlejò àti aròbó àti ọ̀dọ́ kó lè nífẹ̀ẹ́ sí àṣà wa.
Ní kíákíá. Funfun. Nífẹ̀ẹ́ sí kíní yẹn. Ẹ ṣeun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sí i.
Àṣẹ.
Kó tó di pé mo máa fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, nísìnyí mo fẹ́ kí ẹ bá wa tú iṣu dé ìsàlẹ̀ kòkò kí àwọn ará ilé tí wọ́n wò yín, ẹni tí ò bá tiẹ̀ lè ṣe àdìrẹ, kó tiẹ̀ lè ṣe, bó tiẹ̀ jẹ́ èyí tí àwọn olóyìnbo máa ń pè ní fẹ̀rífẹ̀rà. Mo fẹ́ kí ẹ kọ́ wa bí a ṣe lè di àdìrẹ, gbogbo bá ṣe lè ṣe láàárín ìṣẹ́jú mélòó kan báyìí.
Ẹ ṣé olóòtú. Oríṣiríṣi àdìrẹ ló wà. Pàápàá a ní àdìrẹ ẹlẹ́kọ, irú eléyìí tí mo wọ̀ yìí. A ní àdìrẹ alábẹ́là, eléyìí tí olóyìnbo ń pè ní batik. A dẹ̀ ní àdìrẹ eléso the tritik. Ok, ṣùgbọ́n nítorí àsìkò wa, eléyìí tí olóyìnbo máa ń pè ní fundamentals, a ó ṣe fundamentals. Ok, a máa nílò àwọn èròjà. Ẹ mọ̀ tí èèyàn bá fẹ́ ṣe ọbẹ̀, ò ní ṣàdédé jiná.
Bẹ́ẹ̀ni.
Ó máa need iyọ̀, ó máa need sugar, but ní ó máa need maggi. Ṣùgbọ́n nínú àdìrẹ ṣíṣe, a máa nílò aṣọ fúnra ẹ̀. A lè lo ẹni aṣọ, oríṣiríṣi aṣọ àti funfun, oríṣiríṣi aṣọ la lè lò. Bẹ́ẹ̀ ni a lè lo dúdú bákan náà, torí àwọn aṣọ kan wà tó jẹ́ pé ó máa ń bó, ṣùgbọ́n it's not advisable. So any aṣọ tó bá lè gba omi sára can be used. Bẹ́ẹ̀ ni ìbá jẹ́ aṣọ tí a ti ń lò tẹ́lẹ̀ tó sì láṣọ lára, a sì lè lò, ìbá dẹ̀ jẹ́ aṣọ tuntun. So a ó ra àwọn èròjà gẹ́gẹ́ bí aró, alákọ̀ọ́kọ́ aró. Aró yìí ó wà ní àwọ̀ oríṣiríṣi, except white. Funfun nìkan ni kò tíì sí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo àwọ̀ tó kù, yellow, red, pupa and green.
Tó bá tiẹ̀ ti pè láró gan, mi ò lérò pé ó lè ní funfun.
Yes. And well, with time, because that is one of the purpose of knowing more scientifically. So a máa ti ní aró ní oríṣiríṣi eléyìí tí a bá fẹ́ lò. A máa ní àwọn èròjà míì bíi caustic soda. Caustic soda yìí a lè rí lọ́jà.
Ọjà tí wọ́n ti ń ta ọjà aró, ó dàbí ṣúgà lọ́wọ́, ó kò fẹ́lẹ́, ẹ̀hẹ́n, kò rí lẹ́búlẹ́bú bí iyọ̀. So a dẹ̀ tún máa ní èròjà míì tí à ń pè ní hydrosulfite. Hydrosulfite yìí ló dàbí iyọ̀. So ìyàtọ̀ tó wà láàárín méjèèjì ni ìkan dàbí ṣúgà, ìkejì dàbí iyọ̀.
Caustic soda yìí, ṣé òun ni wọ́n máa ń pè ní ascorbic soda àbí òun náà kọ́?
Ó yàtọ̀ síra wọn.
Ó tó yàtọ̀.
Yeah, tẹ́ bá fẹ́ ṣe aṣọ tó jẹ́ dúdú la máa ń lo ìyẹn.
Ascorbic.
Yes ma. So a ní eléyìí tí wọ́n ń pè, so tẹ́ bá ti ra èròjà mẹ́tẹ̀ẹ̀ta yìí, especially mẹ́tẹ̀ẹ̀ta yìí, aṣọ wa, a ó kọ́kọ́ fi sómi. Tó bá pàṣọ tuntun ni, a ó kọ́kọ́ fi sómi, a ó kọ́kọ́ ṣàn, a ó ṣàn, nítorí pé àwọn aṣọ tuntun máa ń ní starch lára tó máa máa dán. So a máa kọ́kọ́ ṣàn, then ó máa jẹ́ kí aró yẹn kó penetrate, kó wọ ara aṣọ yẹn lẹ́ẹ̀kan náà evenly. So tí a bá ti ṣàn tán, tó wà moist, tómi díẹ̀ wà lára ẹ̀, a máa dì í pẹ̀lú nǹkan tá à ń pè ní ìko. Ìko yìí, tí a ò bá rí, we can improvise. A lè lo nǹkan tí olóyìnbó ń pè ní trowel, àwọn okùn trowel funfun. So a lè fi di aṣọ wa. Kò sí bí a ṣe di aṣọ tí ò ní fún wa ní design or pattern, ṣùgbọ́n ó máa ń dá kéèyàn ti ní oríṣi irú design tó fẹ́ ṣe lọ́kàn, eléyìí tó jẹ́ aṣọ eléso. Bákan náà, a lè lo ìdérí ọtí. Wọn pa àwa kan ti wà tápá àwọn ọmọ wa máa rí pé wọ́n máa ń ṣàdérí ọtí kiri. We use it in creating pattern. Bẹ́ẹ̀ náà ni a ní àwọn ìdérí bottle water too can be used. A lè lo òkúta láti create design. Ok, fún àpẹẹrẹ, tá pé aṣọ wa nìyí, a ó fi ìdérí òkúta yẹn, ìdérí Ọtí yẹn síbí, a ó so.
ọtí.
Tá bá so, ó máa fún wa ní nǹkan báyìí tí ta máa fi so round.
Sí gbogbo ẹ̀
So tá bá ti so gbogbo ẹ̀ tán, tó bá pé tá fẹ́ so tán, tó bá pé kò dẹ̀ ń ṣe eléyìí tá fẹ́ lo ìdérí ọtí fún, a lè tie ẹ̀. You can tie it to create pattern ní oríṣiríṣi ọ̀nà, and that is where the creativity comes in. Torí àwọn ilé iṣẹ́, àwọn iṣẹ́ mi tí ilé iṣẹ́ mi máa ní fún mi ní aṣọ yìí ní ọ̀nà 200, so ó gbọ́dọ̀ Dọ́gba.
Dọ́gba.
So we are trying, you tie, then a lo nǹkan tá à ń pè ní ìkó yìí láti fi so. Now a wá lọ sídìí, a ó gbómi kaná. Ó lè jẹ́ depending bí aṣọ tá a bá fẹ́ rẹ tó bá ṣe tóbi àbí tó bá ṣe kéré sí.
Ṣe tóbi tó.
So tá a bá gbómi kaná, a ó bù ú. Tó bá pé aṣọ kékeré la fẹ́ lò, tá a bá lo ṣíbí 2 dye, eléyìí tó jẹ́ tó wà ní different colour, we call it dye stuff. Now a ó lo ṣíbí 2 hydrosulfite, eléyìí tó dàbí iyọ̀, a lo ṣíbí 1 caustic soda. Now iṣẹ́ tí àwọn méjèèjì ń ṣe tí ó fi yàtọ̀, the dye itself ní colour tá a fẹ́ change aṣọ sí.
Sí.
Now the chemicals méjì, this hydrosulfite, òun ló máa fix aró yẹn sí ara aṣọ yẹn padà, while the caustic soda will open the filament, the yarn tó wà ní aṣọ. Ṣé mọ̀ pé aṣọ tí a bá bẹ̀rẹ̀ sí ní fà báyìí, ní tó bá máa yọ òwú, tá a bá jókòó tì í dalẹ́, a máa tú tán.
Á tú tán.
Because aṣọ is woven. Is a woven fabrics of both.
Wọ́n ń pọ̀ ni.
Yeah, bẹ́ẹ̀ ni. So tá a bá bẹ̀rẹ̀ sí ní fà á, the wíhun yẹn, the yarns tán fi hún, iṣẹ́ soda ni láti open, is the opener of the filament or of the yarns, while the caustic soda, while the hydrosulfite tó dàbí iyọ̀ will fix. So that is why soda ò gbọdọ̀ pọ̀ jù lára aṣọ, pàápàá tá a bá fi sọ́wọ́. Even ní bí a kàn ṣe mistake fi sọ́wọ́, a máa rí pé wọ́n máa ta ọwọ́, ó dẹ̀ ṣe, ó lè ṣe ìjàmbá tó pọ̀ Fún ara.
fún ara.
So tá a bá ti pò nínú ike tí kò sómi inú ẹ̀, nínú ike tí kò sómi inú ẹ̀, tí omi yẹn bá ti hó, à á da inú bowl. For example, inú bowl tí a ti mix chemicals yẹn, à á dà sínú ike tí a fẹ́, inú bucket tá a fẹ́ fi dá aṣọ. So tá a bá fi omi gbóná, tá a bá da omi gbóná sí i, ó máa ru sókè. Tó bá ru sókè, eléyìí ló ń ṣàlàyé fún wa pé chemicals tá a lò is effective.
Ó dáa.
Ó dáa dáadáa. Then so by the time tí a bá aṣọ yẹn hàn pé omi díẹ̀ ti wà lára ẹ̀, is moist, is damp rather. So a máa wá fi sínú, a máa wọ Nǹkan tí olóyìnbó ń pè ní gloves, àwọ̀sọ́wọ́. You wear gloves on both hands because those are the precautions. So Tá a gbọ́dọ̀ ṣe ni.
tó tá a gbọ́dọ̀ ṣe ni.
Ẹ̀hẹ́n. So Ọlọ́run jẹ́ á rí jàǹbá. So tá a bá ti da omi gbóná díẹ̀ tí omi yẹn ti ru sókè, tó ó máa padà sílẹ̀, à á fi omi tútù díẹ̀ sí níwọ̀nba tí ò ní pọ̀ jù, so that aró yẹn ò ní domi, kò ní weak. So a máa immerse, a máa kí aṣọ wa So a máa fi sínú ẹ̀, a fún bí ìṣẹ́jú 5, 10, a turn ẹ̀.
Aṣọ tá a ti so.
So àwọn tó wà lókè tẹ́lẹ̀ á bọ́ sísàlẹ̀. So after another 10 minutes, a ó yọ, a ó fi sílẹ̀. Now, fífi sílẹ̀ is what we call the oxidation period. Now, that period is for the air, atẹ́gùn, to react. Ṣe wọn pé a ti rẹ́ tán, a ti yọ kúrò nínú aró, fi sílẹ̀.
A máa wá sa.
Àdínnísà, a kàn máa fi sílẹ̀ bóyá orí òkúta àbò orí ewé kan so that ó máa ro.
kó dúró ńbẹ̀. Kó romi.
Ó máa romi, the excess dye will go. So àwa kọ́kọ́ ṣàn ká tó tú padà. À á ṣàn ẹ̀kíní ẹ̀kí, torí tí a bá ṣàn, ó ṣeé ṣe kí aró yẹn kó tún wọ inú ibi tí a ti so.
Tá ti so.
Ìyẹn ni tó jẹ́ àdìrẹ eléso.
Tẹ́ ti so yẹn.
So tí a bá ṣàn bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, tómi yẹn ti ń yàtọ̀. Now a lè tú, ká tó wá tún ṣàn, ká wá ṣàn títí tí aṣọ yẹn, tí omi yẹn á fi funfun, tó máa lè dàbẹ́ ni pé a lè mú. Because tí ò bá funfun, it's dangerous for ẹni tó bá rà á. Tán bá wọ̀ ọ́ sára anything sensitive, white or light colours, ó máa run sára ẹ̀, ó máa stain ẹ̀. So it's good láti, so we have starch. Tá a bá ti ṣàn tó ti mọ́, a fi starch sí, a sá sí, preferably under shade, preferably under shade.
Ibi tí ò sóòrùn.
Tí ò sóòrùn. Ṣùgbọ́n kí n tó ká tó kárí yẹn, there is something we call precaution.
Àwọn nǹkan tá a gbọ́dọ̀ sá fún.
Bẹ́ẹ̀ ni, a ò gbọ́dọ̀ gbé àwọn aró wa sí tòsí ibi tí ọmọ kékeré ti ń ṣeré, kán má lọ rò pé ṣúgà ni tàbí iyọ̀.
Ṣeré.
So ó ṣe pàtàkì, a dẹ̀ gbọ́dọ̀ máa lo ìbòmú Àti ìbọwọ́.
ìbòmú àti ìbọwọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ṣe pàtàkì ká má rẹ aṣọ lábẹ́ òrùlé níbi tí láinú ilé.
Níbi tó rí kìíní yẹn bá rú.
Bẹ́ẹ̀ ni, because atẹ́gùn ṣe pàtàkì. Kò ó ṣe, ó máa ṣe ìjàmbá fún ara wa tí a bá ń inhale, fà símú, yeah, tá a bá ń fa àwọn chemicals yẹn símú.
Tá a bá ń fà Símú.
Bí ti àdìrẹ ti lọ nìyẹn. Just a sample. But ti batik ilé tá a máa ń lo wax fún, a melted wax, a gbé kaná, then we stamp. If you are using stamp, a máa stamp. If you are using hand, a máa, ọwọ́. There is something called tijantin. Ó dàbí foam tó máa gbẹ́nu ẹ̀ bí pencil. So you will call it free hand, la fi máa ṣe design on the fabrics. That is another aspect. The ẹlẹ́kọ̀ọ́ is another advanced àdìrẹ, because some people will be asking, àwọn aṣọ kan ṣe wá wọ́n ju àwọn kan lọ. Àwọn míì wà tó jẹ́ pé ẹ lè ṣe 10 lójúmọ́, àwọn míì wà tó jẹ́ pé ẹ lè ṣe ju méjì lọ.
Àwọn yẹn ni ẹlẹ́kọ̀ọ́.
Ẹlẹ́kọ̀ọ́ free hand. Free hand, ẹ sì lè wà lórí aṣọ ọ̀pá 5 for good 6, 7 hours. Ẹ̀hẹ̀n. Nínú bákan náà, nínú àwọn eléso náà, ó tún ní oríṣiríṣi, V wà, onírọ̀bù wà, àwọn eléso kéékèèké kan wà tó jẹ́ pé ní àsìkò wa yìí, àwọn arúgbó ló máa ń jókòó tì í. Bí alákẹ̀tẹ̀. Alákẹ̀tẹ̀, ó lè gba ọ̀sẹ̀ 2.
Aṣọ ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ lójú lára ẹ̀ lójoojúmọ́.
Kábíyèsí Ọlọ́run.
So just one 5 years, they will just be, they will sit down and so.
Irú èyí ò ní ẹ̀ lè rí púpọ̀ níta.
Ẹ̀hẹ́n, because kò Bẹ́ẹ̀ ni, because ó máa ń wọ́n, ó dẹ̀ tún máa, it takes time. Even if you want, it takes time to get them ready.
Àlejò mi, ẹ sì padà wá dá wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ bá ṣe ń ṣe àdìrẹ yìí dáadáa.
Ẹ ṣé, olóòtú.
Nítorí àsìkò mi ti sáré, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan náà ni mo sì tún fẹ́ béèrè lọ́wọ́ yín. Mo sì fẹ́ bi yín pé aṣọ àdìrẹ yìí, kí ló ṣe ń ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ilẹ̀ wa àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ padà wá, bẹ́ẹ̀ ni padà wá.
Lágbára Olúwa, á padà wá.
Ẹ padà wá, ẹ ti sọ bẹ́ẹ̀ o. Ẹ tí kọ́ wa bó ṣe ń ṣe bàtíìkì, ẹ tí kọ́ wa bó ṣe ń ṣe ẹlẹ́kọ̀ọ́.
A padà wá.
Ẹ kò sì fẹnu sọ ni. Ẹ bá sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá.
Well, On the Facebook, orúkọ Riz Ọlátúbọ̀sún Ayọ̀dèjì Olúwaṣeun Expressional, or better still Expressional. Ní Instagram, yeah, just Expressional Afro Design.
Ẹ spell Expressional yẹn.
X X, it start with X. X for xylophone. X P R E S S I O N A L E, then underscore, designs.
Ẹ ṣeun. Gbogbo ibi tí ẹ lè ti bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Ẹ já máa fi eléyìí ká máa fi ṣe lọ. Ó sì dá mi lójú pé ẹ ti gbá gbogbo nǹkan tí ẹ rí kọ́ lórí ètò lé, nítorí èmi báyìí mo ti mọ bí wọ́n ṣe ń ṣe aṣọ àdìrẹ. Gbogbo ẹ̀yin tí ẹ wà nílé náà, ó sì dá mi lójú pé ẹ̀yin náà ti mọ ẹyọ kan tàbí méjì. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa ṣeun ọlá fún mi. Gbogbo ibi tí ẹ lè ti bá mi pàdé, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo èròǹgbà yín tàbí ìpolówó ọjà yín, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, àwa ń bẹ̀, a mọ̀ dúró de gbogbo nǹkan tí ẹ bá fẹ́ bá wa sọ pátápátá. Mo ní tí bá tún máa fi pàdé yín ẹ lóòrọ̀ ọ̀la, tèmi àti yín tá tún máa pàdé. Ire ní kẹwàá, àlàáfíà ní kẹwàá, àwa náà ká má ṣàìsàn, ká wà láyọ̀ àtàlàáfíà, ká fẹ́rẹ̀ pàdé. Especially ẹ bá mi sọ fún wọn pé ó dàbọ̀.
Ká fẹ́rẹ̀ pàdé. Ó dàbọ̀.